رب أرني كيف تحيي الموتى.
Allah Allah Allah.
قال أولم تؤمن؟ قال بلى ولكن ليطمئن قلبي.
La ilaha illallah.
قال فخذ أربعة من الطير.
La ilaha illallah. Ẹni Ọlọ́run dákun.
Gbogbo àwọn tá à ń rí báyìí, tá à ń rí iṣẹ́ Ọlọ́run lára adìẹ, tá à ń rí pé.
Bí ò bá ku ọ̀rọ̀ yín nìkan lọ, ọ̀rọ̀ yín máa ń kọ́ mi lórí. Afáwọn Ọlọ́run dákun, wàláhì wàláhì, ìfẹ́ yẹn pọ̀ púpọ̀. Mo fẹ́ kí ẹ mọ pàtàkì àdúrà láàrin ìṣẹ́jú 8 náà. Bẹ́ẹ̀ yóò bá ti mọ iye àfọwọ́ Ọlọ́run dákun tẹ́lẹ̀ lọ́mọ yìí wọn látẹ̀ní lọ. Afọwọ́ Ọlọ́run dákun, kìí ṣe mùsùlùmí nìkan ní ń gbọ́ yín o lérí rédíò. Wàláhì àwọn Kírísítẹ́nì ń tẹ̀lé yín, nínú àwọn fọlọ́wàsì yín àwọn Kírísítẹ́nì wà ń bẹ̀.
Allah.
Ibi tá a ti mọ pàtàkì àdúrà nu o, ẹrú Ọlọ́run kà á sọ̀rọ̀ yín níjẹ̀ẹ́jọ́ báyìí. Kírísítẹ́nì lẹni náà, òun àtọkọ ẹ̀, ẹ ti fẹ́ sọ wọ́n di mùsùlùmí pẹ̀lú àlùbáríkà yín.
Allah.
Ẹni tó ta ló sọ pé àdúrà gbà á? Afáwọn Ọlọ́run dákun, ẹ̀rìn mi kàké púpọ̀. Mo lọ́mọbìnrin yìí, àtọkọ àtìyàwó Christian làwọn méjèèjì. Ìwọ́n ń tẹ̀lé yín lọ́jọ́ Thursday. Kò wá mọ tí bàbá wa òkè. Àfáwọn Ọlọ́run dákun wí. Ó wá wò ó pé àdúrà ni àfáà yìí ń ṣe. Ó wá gbé rédíò rẹ̀, ó wá bomi síwájú, ó wá gbé rédíò lérí omi, ìwọ́n ń ké bẹ́ẹ̀ ṣe wá ń ké. Bilahi lẹ́sílá ilà wà, mo fi lé Ọlọ́run kàábà búra, bùkátà wọ́n sì bí ẹjọ́ náà.
Ahmad.
Àfàgbà sàkámà, wọ́n lẹ́rú Ọlọ́run kan sàárẹ̀ fún 13 years. Kò wá lè gbápá, kò lè gbẹ́sẹ̀. Ó wá gbúrò oko àfa sàkámà, wọ́n ló wá wá. Ó ní mo lọ́mọ kan tí ò lálàáfíà fọdún 13, mo sì fẹ́ kó lálàáfíà. Bàbá sàkámà ní pẹ̀lú ògùn ọlọ́wọ́ àgbàlagbà Ọlọ́run ó ṣe. Wọ́n níjọ́ òní ó wá, ó ní pẹ̀lú ògùn Ọlọ́run ó wá níjọ́ tó bá wù ú. Ó wá dijọ́ kejì ló gbé ọmọ náà dé, ọmọ tí ò lápá tí ò lẹ́sẹ̀. Wàláhì wàláhì. Bàbá sàkámà wá ní, à ó sọ fún wa pé ó ń bọ̀ lẹ́ni. Wọ́n lé ẹni náà wá ń gbé ọmọ yẹn bọ̀ jìgàjìgà. Ó wá déwájú ta nílé àfàgbà sàkámà. Àfà sàkámà ní gbé e kalẹ̀. Ó ní mo sọ fún yín bàbá, kò lè gbápá, kò lè gbẹ́sẹ̀, kò lè rìn. Bàbá sàkámà ní gbé e kalẹ̀, èmi Búbàkárè sàkámà yóò fẹsẹ̀ ara rẹ̀ rìn wọnú ilé mi sàkámà.
Salamu.
Torí àsìkò àwa wádìí pé kí làbá sàkámà dàpọ̀ mọ́ lọ Suratul Fatiha.
Gbogbo wa bá a ṣe pọ̀ tó yìí, ìran mẹ́ta náà ni wá.
Abqakum Allah.
Bá a ti wá jẹ́ nínú ìran mẹ́tẹ̀ẹ̀ta yìí, tí ń ṣe ẹ̀dọ́ Ọlọ́run mẹ́ta. Àníyàn rẹ tó fi ń tẹ̀lé àfà bí ọba kún tó tẹ́lẹ̀ lọ sagbára látẹ̀ni kó tún kún sí i.
Allah.
Ìtí ó jẹ́ ń sọ fún ọ ni wípé ẹ̀dọ́ Ọlọ́run mẹ́ta kan bẹ. Ẹ̀dọ́ alákọ̀ọ́kọ́ òun ni igi màngòrò. Ẹ̀dọ́ Ọlọ́run ni àbẹ́ẹ̀dọ́ Ọlọ́run kọ́?
Ẹ̀dọ́ Ọlọ́run ni Allah.
Ẹ̀dọ́ ẹlẹ́ẹ̀kejì òun ni igi ọ̀pẹ.
Allah ó di méjì.
Ẹ̀dọ́ ẹlẹ́ẹ̀kẹta òun ni ìjì tí máa ń jà ní.
Allahu akbar.
Yẹmí ẹ̀sìn bá ń pariwo Ọlọ́run dáadáa.
Allahu akbar.
Ẹ̀dọ́ Ọlọ́run ọba mẹ́tẹ̀ẹ̀ta yìí, èyí tó jẹ́ ìjì ẹ̀dọ́ Ọlọ́run ni àdánwò lòun. Ẹ̀dọ́ Ọlọ́run tó wá jẹ́ igi mángòrò yìí, òun ni ìwọ ẹ̀dá tó wá nítọ̀. Mo ṣẹ̀ṣẹ̀ wọbẹ̀ náà ni a máa ti rí gbígbàdúrà yìí ní lọ mọ́.
Allah.
Ee, Ọlọ́run tí ìwà ṣe tí mo fẹ́ tó à ìwà ní lọ mọ́ à ọ̀dà gẹ́gẹ́ bí màngòrò nu ẹ̀dọ́ Ọlọ́run ni.
Allah.
Ìdí tí ó jẹ́ ọmọ bẹ́ẹ̀ ni wípé bí ìjì àdánwò tó ìjì tó jẹ́ àdánwò Ọlọ́run bá dé, bí màngòrò bá so mọ́ púpọ̀ látara ilé ní sùúrù tiẹ̀ ìpèjè ń dúró, Ọlọ́run ó dákun fún mi bí tí mo wà yìí.
Allah.
Tí màngòrò lè ní sùúrù bí ìjì bá dé tí ń ṣe àdánwò Ọlọ́run, tọ́ba wa fi màngòrò lọ tó fi lọ òsì, gbogbo tí ń jọ́ mẹ́rí rẹ̀ wọ́n á sì wà dálẹ̀.
Allah. La ilaha illallah.
Bẹ́ẹ̀ ni wọ́n tó ń ṣe iyèméjì pé ṣé lè máa lọ mọ́ báyà bí ní lọ mọ́. Tọ́ bá ti kọ́ tọ́ bá ti lọ tẹ̀lé wa mọ́ òun. Ọ̀sọ́ fọlọ́n pé kọ́ dàdúrà rẹ̀ nùnú.
Allah.
Ẹ̀dá ẹlẹ́ẹ̀kejì òun ní igi ọ̀pẹ. Bádẹ́wò bá dé bóun tí ń ṣe ìjì tó bá dé tí ń bẹ̀rẹ̀ sí ní jà. Bí bá ń jà lọ́wọ́ nì náà, kí ni tọ́pẹ́ ó ṣe? Ọ̀pẹ́ ọ̀tẹ̀ríba ni. Kí lọ̀pẹ́ wá ń ṣe? Ọ̀pẹ́ ń ṣàfọ̀mọ́ Ọlọ́run ni.
Allah. Allahu akbar.
Pé gbogbo bí kì í ṣe léwu kó léwu kó lè tó àṣé mo ti dé, mo ti tẹ̀lé àfọ Ọlọ́run dákun náà.
Allah.
Ṣé mo ti débi tí ti tádùá mi ó ti gbà náà? Mi ò ní sí kú òun bẹ́ẹ̀ àfi kádùá mi ó gbà ni.
Allah. Allah.
Tọ́ba yẹ pé wọ́n bá wà ń bẹ bí igi ọ̀pẹ, tọ́ba lè dìde fọlọ́run láàrin ìṣẹ́jú 2 tó kù fún mi yìí.
Ṣẹ́jú.
Èyí ṣe tẹ́ ẹ ya dìndìnrín báyìí tí nǹkan ṣe wáyé ní Ìsìlámù báyìí.
Kò yé wọn ni.
Ẹ wá ń sọ wípé kíru eléyìí, ẹrú Ọlọ́run kan, ọmọ rẹ̀ wà nílé ọkọ, ó ti bímọ mẹ́ta, wàlọ́hì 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 làzim. Ìwà ń tọ̀lé.
Yé.
Ìyá yìí wá pè mí látẹ̀dẹ̀. Wọ́n ní tí ń sọmọ àwọn ní pẹ̀lú ẹ̀kún. Àmọ́ òun gbé prógrámù yín lórí rédíò. Wọ́n wá fi Ọlọ́run mo fi lọ́kàn balẹ̀. Àwọn ń ṣe àdúrà èyí tó jẹ́ àdúrà èyí tó jẹ́ múmu ní àǹtú. Eléyìí búwo ló ní àǹtú ọ̀dà.